Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Pé ọmọ tí wọ́n dá dùn sí hospital Tèmítọ́pẹ́.
Good evening, dear. How are you?
Ní àárín ìgbà náà, àwọn tó ta fún bàbá wa síwájú, káwọn bá mi jọ làwọn rẹlẹ̀. Wájúwájú lọ́pẹ́ mi ti tẹ̀, wájúwájú lọ́pẹ́ mi ti rè, wájúwájú ni wọ́n máa lọ. Bàbá wa síwájú láàárín ìgbà náà, bàbá wa síwájú ní ká wá ní Ìbàdàn. Mo kúkú lọ Ìbàdàn. Bàbá wa síwájú fẹ́ fún mi jù bẹ́ẹ̀ lọ. Bàbá tí wọ́n pè ní bàbá ẹsẹ̀ kẹwọn, wọ́n ṣe tàbí bàbá síwájú fún mi ní 200,000. Wọ́n ní kí n fi gba ọmọ tó wà lọ́sibítù pọ̀ mẹ́. Tí mo fi 200,000 tí wọ́n lè fi ṣe tí wọ́n fún mi sínú, mo lọ fi gba ọmọ yẹn kúrò lọ́sibítù.
Ẹ máa call in o, call in show ni o.
Láàrin kan tí jẹ́ pé Àlìfùlání fún mi lówó rí. Mo bá pè wọ́n.
Ó lè lálùfúlání.
Ní bàjẹ́ nínú àwẹ̀. Mo bá pè wọ́n. Wọ́n sẹ́ni 20,000 sí mi rí. 20,000. Tí èèyàn bá ń sọ pé kọ́lọ́hún rí yẹn, kí èèyàn kọ̀ọ̀kan, kí èèyàn kọ̀ọ̀kan máa rí yẹn ló fa ìdí ẹjọ́ tí mo rò. Ó fẹ́ jẹ́ ọ̀rọ̀ tí mo sọ yìí. Wọ́n fún mi ní 20,000 rí, wọ́n fún mi ní 20,000. Nígbà tó lé fọ́tò mi, torí ayé bíbí lẹ́yìn gbèsè mi rárá ìjà fún mi. Kí ni mo fi ṣe? Tí mo fi ṣe ní sọ fún yín yìí. Tí mo fún mi lówó rí.
Òfúnni lẹ́dí rẹ̀ sì gbódìdí ẹni lọ́wọ́ ẹni.
Ọjà tó ní bọ̀ ìrí mọ́. Fúnra wọn wọ́n ní ọjà yòókù kó fúnra wọn báyìí wọ́n lanu láàárín pílíkì lálágbàdo. Wọ́n ní gbogbo ọjà yòókù bọ̀ wá. Kódà wọ́n sọ níbi tí àpòjì ìjà ìgbé tó ti jà ní màá fi yòókù.
Àbí o.
Àbí ìfàkóso yòókù sí rí. Ó ti lè fi jókòó èrí kan.
Obìnrin lọ, ó ti lọ ta àti àná.
Ìgbà tó wá sún ní káwọn èèyàn wá sọ pé kì í ṣe títọ́, kì í ṣe wọ́n ṣá. Kí n bọ́ sẹ́ni kìíní kí n pariwo. Mo wá wo yín pé tí mo bá ní kí n pariwo kí n sọ̀rọ̀. Àbùkù kì í ṣe títa lè Fúlàní nìkan tí gbogbo
Ó mùsùlùmí àfà.
Ní mo fi kẹ́kẹ́. Àdìjọ́ náà kò wá pè wọ́n. Bá tí mo wá pè wọ́n, wọ́n wá fún mi ní 20,000, wọ́n sẹ́ni 20,000 sí mi. Ní ijó wọn kálí Fúlàní fẹ́ mi rí. Ẹgbẹ́ wa yá, mo wá rí tẹ́ jáde.
20,000.
Mo wá rí pé sọ̀rọ̀. Kọ́ bí bàbá bàrí, bí bàbá ti gíga tiẹ̀ wọ́n sọ̀rọ̀ ni. Bí ẹ̀yin lẹ tiẹ̀ sọ̀rọ̀ ní ìrántí àárín mọ́ ọpọlọ mi ti kú. Bí bàbá Bàrígà ní bẹ́yìn ní ìṣàtì ẹ̀rọ tí kò sọ̀rọ̀.
Má ṣe.
Bàbá sẹ́ndì owó akọ́nisọ̀ tí wọ́n ní nìkan 200,000. Ẹni tó sẹ́ndì 200,000 tó sórí kó lọ́wọ́ ní màmá tó lówó tí ní máa lé. Èmi àtàwọn ọmọ mi àwọn ààyè jẹ. Àwọn ọmọ mi máa ń ṣe wàhálà. Mo wá ṣe wàhálà. Dájọ́ kan mo lọ bẹ́ẹ̀ ṣàgbà ṣiṣẹ́ kan. Kò sí máa sọ bàbá. Mo fi rí owó òun sanwó. Mo 1,600,000 ni mo fi owó máṣíìnì sanwó 500,000, 20,000. Wọ́n wá kó èyí lẹ́yìn, wọ́n wá lọ bẹ̀ oníwà wá pé mo fẹ́ ra pípẹ́ ká kó wọ́n sì mọ́lé kó dàpọ̀ kó jẹ́ kí n dé. Mo bá dé, mo ṣe
8 million wọ́n fi rọ́bìnrin Mẹ́kà o, tí bùkátà mú lọ́rùn báyìí o.
Fẹ́ni tí ó bá mi. Aláàjì, ó tún sọ fẹ́ni tí ó bá mi létí. Bí mo ti sọ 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 sọ, mo ti kò sí nǹkan kan lọ́wọ́ mi. Wọ́n dá bàtà sí mi rú gidi. Dá bàtà sí mi rú. Ẹsẹ̀ rí mi yìí. Mi nìkan ni mo tọ́jú àwọn ọmọ mi. Ìgbà tó yá, ó rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Ó ṣe wàhálà, ó dààmú, ó ṣe ká àkọsẹ̀jáyé lọ. Àti mo ká àkọsẹ̀jáyé mi pé òjíṣẹ́ pé òjíṣẹ́ ni pé àfi kí n jíṣẹ́ bá múra mi. Aláàjì Ọ̀kanlọ́mọ, ọ̀nà Islam náà mo fẹ́ gbé gbà. Ọ̀nà Islam mo fẹ́ gbé gbà.
Kò possible, ò lè jójíṣẹ́ lábẹ́ Islam.
Ọ̀nà Islam ni mo fẹ́
Kò possible, wọn ní jẹ́ kó gbé náà.
Ó yẹ mí, ó kú wà. Àwọn àfáà kan owó lọ́wọ́ mi, ó sì tó bá mi sùn.
Ẹ́.
Àwọn àfáà gba owó lọ́wọ́ mi, ó sì tó bá mi sùn.
Ah.
Àwọn kan ti kú jù wọ́n báyìí. Àwọn bíi mẹ́ta kan bẹ́lẹ̀ àlàyé báyìí báyìí báyìí. Ẹ̀fọ́ kan lọ́wọ́. Aláàjì Ọ̀kanlọ́mọ, Aláàjì Ọ̀kanlọ́mọ, Aláàjì Ọ̀kanlọ́mọ, ìgbé ayé lè jẹ́ ní báwọn jẹ́ tó. Ìgbé ayé lè jẹ́ ní jẹ́ tó. Níjọ́ tí ìjíṣẹ́ dé, tí ìránṣẹ́ dé.
Ṣé ẹ̀ ń gbọ́n tóbìnrin yẹn sọ? Ó ní wọ́n gba owó lọ́wọ́ wọn, dẹ̀ tún bá òun sùn. Ẹ jẹ́ n rewind ẹ̀.
Nìkan ni mo tọ́jú àwọn ọmọ mi. Ìgbà tó yá, ó rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀, ó ṣe wàhálà, ó dààmú, ó ṣe ká àkọsẹ̀jáyé lọ. Àti mo ká àkọsẹ̀jáyé mi pé òjíṣẹ́ pé òjíṣẹ́ ni pé àfi kí n jíṣẹ́ bá múra mi. Aláàjì Ọ̀kanlọ́mọ, ọ̀nà Islam náà mo fẹ́ gbé gbà. Ọ̀nà Islam mo fẹ́ gbé gbà. Ọ̀nà Islam ni mo fẹ́ gbé gbà. Ó yẹ mí jẹ, ó kú wà. Àwọn àfáà kan owó lọ́wọ́ mi, ó sì tó bá mi sùn. Àwọn àfáà gba owó lọ́wọ́ mi, ó sì tó bá mi sùn.
Àwọn máa yẹ̀yẹ́ obìnrin yìí o.
Àwọn kan ti kú jù wọ́n báyìí. Àwọn bíi mẹ́ta kan bẹ́lẹ̀ àlàyé báyìí báyìí báyìí.
Àfáà mélòó ló wá ń bá yọ ọ̀sùn sùn? Ẹ wá gbà mí.
Aláàjì Ọ̀kanlọ́mọ, Aláàjì Ọ̀kanlọ́mọ, Aláàjì Ọ̀kanlọ́mọ, ìgbé ayé lè jẹ́ ní báwọn jẹ́ tó. Ìgbé ayé lè jẹ́ ní jẹ́ tó. Níjọ́ tí ìjíṣẹ́ dé, tí ìránṣẹ́ dé, Aláàjì Ọ̀kanlọ́mọ, nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, àmọ́ kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ọ̀nà Islam mo fẹ́ gbé gbà. Ọ̀nà Islam torí Islam mo bá lọ́wọ́ ìyá tó bí mi lọ́wọ́. Islam mo pọ́njú bá lọ́wọ́ bàbá tó bí mi lọ́wọ́. Ó fẹ́ mo jẹ́ pé kálukú ló ní ìdílé tiẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bó ṣe fún mi lọ́dún náà, Islam ni mo fẹ́ gbé gbà. Ó yẹ mí jẹ́ Àwọn àfáà iṣẹ́ mi jẹ́, wọ́n fìyà jẹ mí, wọ́n gbé, wọ́n fi tìta tì mí, wọ́n bá mi sùn, wọ́n sì tún gbowó lọ́wọ́ mi. Nínú ṣe bí mi, nínú ṣe bí mi, nínú ṣe bí mi, kò sì bá mo ṣẹ̀ṣẹ̀ ni mo fi lọ darapọ̀ mọ́ oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe wọ́n gbà lẹ́sẹ̀, gbà ẹsẹ̀, wọ́n kára kí ni ẹ̀kọ́ tí mo darapọ̀ mọ́ wọn wípé ògo kan ló wọ ìjọ àwọn wáyìí, ògo kan ló wọ ayé àwọn wáyìí, ògo kan ló darapọ̀ mọ́ sí. Wọ́n ṣe ayẹyẹ fún mi, wọ́n ṣe ọdún fún mi, wọ́n raṣọ fún mi. Wọ́n gbogbo tójú mi ti rí, gbogbo tójú mi ti rí nù, gbogbo tójú mi ti rí nù láti ìgbà náà. Mo wá pinnu wípé kò sí ẹni Ọlọ́run mọ́ nínú àwọn àfáà. Mo pinnu wípé kò sí èèyàn mọ́ nínú àwọn àfáà.
Kò sí.
Mo pinnu wípé ejò, ẹkùn, ìnàkí, ajá ni àwọn àfáà. Láti ìgbà tí wò wípé kò sí òjíṣẹ́ kankan láyé mọ́, láyé àwọn, lẹ́yìn àwọn bàbá wa, bàbá wa, bàbá wa tí wọ́n ti lọ. Mírí mẹ́wàá alájọkùnrin ọlọ́wọ́. Ìrọ̀ ìrẹ́lẹ̀ ìràlábà sọ ìrà ló jẹ́ kẹ́jọ́ tí ó pọ̀ báyìí.
Má ṣe.
Ẹ̀yin mo tó rí gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run. Mo rí yín gẹ́gẹ́ bí wàlíì Ọlọ́run. Mo rí yín bí àkàndá Elédùmarè. Lọ́dọ̀ bàbá Pàkátà, tẹ́ ẹ bá bí ọmọ bàbá Pàkátà lónìí, ó yẹ kó mọ̀ pé ọmọ bàbá Pàkátà.
Pàkátà kan náà.
Ó yẹ kó mọ̀ mí lónìí, tẹ́ ẹ bá bí ọmọ bàbá Pàkátà báyìí, ó yẹ kó mọ̀ mí. Torí ijọ́ náà, wọ́n tò sísàlẹ̀ báyìí. Bàbá bá ní kí ọmọ kan wá pè mí wọ́n sàlẹ̀. Ìmọ̀ bí wọ́n ṣe mọ̀ bí mo ti wà ń sàlẹ̀. Ìmọ̀ bí wọ́n ṣe mọ̀ bí wọ́n ṣe mọ̀. Mo kàn gbọ́ pé wọ́n ní wọ́n wá dà. Èmi kọ́ ló kàn. Èmi kọ́ ló kàn. Èmi kọ́ ló kàn. Wípé mo bá yàn wá ní sáré pé wọ́n sì pè mí pé wá ní. Mo ṣe gòkè lọ bá bàbá. Bàbá bá kì mí, wọ́n sáré bàbá ní òkú abiyamọ, òkú abiyamọ, òkú abiyamọ. Ẹnu bàbá mi fi kọ́kọ́ gbé pé mo gbọ́ kún yìí tí mo ti ń gbọ́, mo gbọ́ kún yìí tí mo ti rí, mo gbọ́ kún yìí tí ń bẹ lára mi pé òkú wà lẹ́yìn Ọlọ́run. Bàbá náà sọ fún mi níjọ́ náà pé òjíṣẹ́ ni mí, pé ìmọ̀ àgbàyẹ̀ la ní, pé mo tọ́jú èèyàn, pé mo jíṣẹ́, mo yọ̀yọ̀ kúrò nínú òkùnkùn ayé, pé ìránṣẹ́ ni mí, mo gbọ́ lẹ́nu bàbá. Mo kéré, kò yé mi, ọ̀nà bàbá mi bá ti gbà jíṣẹ́. Bàbá gba ọmọ lọ́wọ́ mi, bàbá Pàkátà, iye wọn, ọ̀run wọn lọ ṣáàjò dájú yóò ṣòro lọ. Ẹ̀yin bàbá Pàkátà lọ́jọ́ dájú ju ayé wọn lọ. Bàbá Pàkátà ṣe oore òun náà fún mi. Bàbá Pàkátà ṣe oore fún mi. Ṣe oore fún mi. Bàbá Pàkátà ṣe oore náà fún mi. Wọ́n gba ṣéwù lọ́wọ́ mi lọ́dún náà. Wọ́n gba ṣéwù lọ́wọ́ mi. Wọ́n bá tún tọ́jú ṣéwù. Gbogbo gbẹ́rẹ́ tó ti ṣe fún ṣéwù lọ́dún náà. Bàbá bá mi kú, wọ́n bá mi parẹ́, wọ́n bá mi tọ́jú rẹ̀. Mo béèrè lọ́wọ́ bàbá pé kí ni kí n lọ wá wá. Bàbá ò gba náírà kan lọ́wọ́ mi. Bàbá ò gba náírà kan lọ́wọ́ mi. Àmọ́ èsì jọ́ náà ní tètè yà sí. Tí mo bá yà sí, ọ̀dọ̀ bàbá mi ti gbà mọ́ jíṣẹ́. Mi ò ní kó sínú èyí tí mo kó sí yìí. Ọ̀kanlọ́mọ, Aláàjì Ọ̀kanlọ́mọ, Aláàjì Ọ̀kanlọ́mọ, bí ìrìnàjò ayé mi ṣe yẹn nù. Ìgbà tó dé pé wọ́n gba ọmọ náà, wọ́n bá mi tọ́jú ọmọ náà, ọmọ yìí lò tó oṣù 6. Ó ṣe dáadáa. Ah, ó sì fọ ọmọ mi lé mi lọ́wọ́ padà. Kí n wá béèrè pé gbogbo iṣẹ́ tẹ̀ ní jẹ́ yìí, tí tí ń gbọ́ bò mí, tí tí ń gbọ́ bò mí, tí mo tún gbọ́ lọ́dọ̀ tí yìí náà. Bẹ́ẹ̀ ní ìsinsìnyí.
Kò yé mi, kò yé mi ìbéèrè lọ́dún náà. Oríṣiríṣiríṣiríṣi ni mo ti rí Alhaji Ọ̀kanlọ́mọ débi pé ibi tí mo rí dé Alhaji Ọ̀kanlọ́mọ, tí mo bá dúró ní Ọlọ́run ṣe dàbí tí mo bá fi gbé ègún fún yàn láì kò ní bọ́ níbẹ̀. Nínú tí mo rí inú ayé, kéèyàn bẹ̀rẹ̀ láti kékeré títí dìsín kó sì máa la owó ayé lọ. Ẹ wá wò owó tí mo rò papọ̀ mi tí mo ṣe sọ pé kódà ìmọ̀ pé mi ti kú. Mo tún wá kú tán, ẹ̀yin lẹ yọ mí. Báyé bá wá jáyé, kéèyàn bá wá jẹ́ Alhaji Ọ̀kanlọ́mọ. Mo fi ojú mi tí ń wà mí yìí, mo fi gé ègún fún yín, fi eré mi tó báyìí, eré mi tó báyìí tí mo ń tó pa, mo fi gé ègún fún yín. Ẹ ní bá wọn ráre láyé, ẹ ní bá wọn tara, o ò ní sunkún ọmọ, apá ọ̀tá ò ní ká ọ, ayé ò ní mú ọ, ogun lé ìyá, ogun lé bàbá kò ní borí rẹ, wọn ò wá ní gbé ọgbẹ́.
Ha!
Ṣẹ̀kẹ̀rẹ̀ yìí lòde ìbànújẹ́, alálẹ̀ ìlú Álímì ò ní jó lòde ìbànújẹ́. Ọ̀kanlọ́mọ, o ò ní fojú sunkún rẹ̀, o ò ní fojú sunkún rẹ̀, ò wá ní fojú sunkún ọmọ, ayé ò wá ní ṣẹlẹ́yà rẹ̀. Fi ìyá rẹ̀ àti bàbá rẹ̀ tó sọ lọ́kọ rẹ̀ wá sáyé. Mo fi Ọlọ́run Elédùmarè tó bí tó dá yín sínú ìyá rẹ̀, mo wá fi ìyá yín tó sọ lọ́kọ yín wá sáyé, mo fi bẹ̀ yín. Àṣà mi, mo fẹ́ gbalé. Ilé tí mo rí ibi tí mo ti rí 350 ní, kò sì sí nǹkan kan tí mo ní mọ́ tí kò sí bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀dì, kò sí ṣíà, kò sí kápẹ́ẹ̀tì, kò sí nǹkan kan. Kódà ẹnu wọn bá aṣọ tó kù, kò sí nǹkan kan tí mo lọ síbẹ̀. Owó ilé lásán 350,000.
Can you imagine?
Bí bá ṣe kó lọ, gbọ́dọ̀ lóúnjẹ tí ń gbé kó lọ́wọ́ oúnjẹ.
Ah, ó má fìyà jẹ ọmọbìnrin yìí o.
Kókó yìí dá owó tí mo lọ mọ́kà nísìnyí. Mi rí nǹkan kan tí ò jẹ́ inú mi dùn dáadáa nù. Inú mi dùn pé lọ Mọ́kà. Mo kọ́ bọ̀ mi rí. Kì í ṣe pé mo dáná kúnà tí mo fowó ṣe ni mo sọ òun. Alhaji Ọ̀kanlọ́mọ, ọwọ́ ayé àgbẹ̀ ọ̀tá bá. Ta ló fẹ́ fìdí hàn?
Èèyàn méjì ló fẹ́ fìdí hàn.
Àmọ́ gbogbo ayé ló mọ̀ pé wọ́n gbé mọ́rú ọmọ mi o. Gbogbo ayé ló mọ̀ pé wọ́n gbé mọ́ṣíìnì o. Kódà gbogbo àwọn àfàjẹ́ lílì wọn sọ. Lè Fúlàní gan mọ̀. Afẹ́ ìṣẹ̀kẹ́ máa ni wọ́n fi fún mi 200,000 pé kí n kọ́kọ́ tẹ̀ lọ yọ ọmọ tó wà lọ́sibítù. Wọ́n á sì kọ́ bọ̀ mo wà gédégbé. Alhaji Ọ̀kanlọ́mọ. Kódà tó wáyé pé pépè tí a bí ẹni, àbí sí àlòkù. Mo wá rí nǹkan ṣàánú mi, ṣàánú. Iye ń jẹ́ Alájà Àríbidésí. Nǹkan mi rẹ́ǹtì, nǹkan bí ilé bá mẹ́ni ọba gbé ní àgbébò mi. Ilé yẹn ọba gbé ní àgbébò mi. Bíbí mo kọ́lé sí ọba gbé mi, bíbí mo bá wà ọba gbé mi. Ẹ jẹ́ lọ gbá ilé, mo fẹ́ lọ gbá ilé sí ní kí n fọkànbalẹ̀. Ẹ dá mi padà sáyé padà. Ẹ dá mi padà sí mo sì Islam padà. Ẹ dá mi padà, mo gbà, mo dúró. Mo dúró tọmọtọmọ, mo dúró tọmọtọmọ, mo dúró tọmọtọmọ. Mo dúró fún bí àmà ni mí tó kù lọ́rọ̀ mi ni mo sọ fún mi o. Gbogbo tó wà láyé mi tó fi dàbí pé Owó kankan èèyàn lára mi nù. Gbèsè màmá gbèsè gbèsè ní. Àbí pé owó yọ lára mi. Mi ẹ sápá, mi sápá, mi ṣe bùtùlù. Mi sápá, mi sápá, mi ṣe bùtùlù. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ yìí. Ẹ wo ohun tó ṣẹlẹ̀. Èmi ò ráfà kankan kó dìde nílùú Ìlọrin. Bàbá, pátápátá èmi ò padà kókó ní.
Ẹ má bínú, ó ti wọ Bluetooth.
Ibi tí wọ́n bá ti fẹ́ ni nìyẹn máa ń gbé.
Bẹ́ẹ̀ ni o.
Pátápátá èmi padà kókó nínú Ìlọrin. Àmọ́ mọ́kà tẹ́ ẹ rán mi ni mo fẹ́ fi hàn gbogbo Ìlọrin ní ọdún kan sí méjì. Tó bá wá yá pé kò ní sá lọ ní Ìbàdàn ni àti gbèsè tí mo jẹ kí n rí kíá kó mọ̀ di pé mo gbówó wọn sá lọ. Ẹ̀yin ẹ wò ó ohun tó ṣẹlẹ̀ yìí. Ìfẹ́ ti pọ̀ dìde nínú Ìlọrin. Ẹ wá wo ibi tẹ́yin ṣàbí, ẹ̀yin ṣàbí, ẹ̀yin ṣàbí, ẹ̀yin wàlíì, ẹ̀yin wàlíì, ẹ̀yin àkàndá, ẹ̀yin ìránṣẹ́ Elédùmarè, ẹ wo bí tẹ́ ti ń dìde. Ṣèbí gbíngbìn la gbìn pa kí lọ́la lọ́rẹ̀kẹ́, ìbí bá ti bẹ́rù la bọ́mọ. Lẹ́yìn ò bá wá wò bẹ́ẹ̀ pé bá ti bẹ́rù la bọ́mọ. Ṣé mo jẹ̀bi yín ni? Ẹ wá mú aṣọ lálá, ẹ wá fi nu ojú mi nù. Ẹ wá mú aṣọ lálá, ẹ wá fi nu ẹkún ojú mi nù. Mo tó fẹ́ já sínú sàárè, ẹ tó ní kò tí tá àsìkò. Bí ìgbà tó lọ́run rán yín pé lọ fún ọmọ àwọn yóò ti fẹ́ kú. Kódà ìyá kan ló kọrin nílùú Ìlọrin o. Ìyá kan ló kọrin o. Ìpè bá ń sọ fáànà bí o pé mí náà ń bọ̀. Owó ni wọn ò rí o, wọ́n ṣàgídí. Ó sì yẹn lọ airport. Òun náà sì ó sì kọrin bẹ́ẹ̀. Nínú Ìbàdàn ni ẹlòmíì lẹ́nìkan tí tún dìde tó rán ìyá òun mọ́kàlá. Nínú Ìbàdàn.
Tọ́ eléyìí tí ojú ẹ hold on o. Subhanallah.
Voice kan tí a ti bá mi sọ gẹ́gẹ́ bí nǹkan tí wèrè oníjìbìtì ọba ẹ̀rọ worldwide yẹn béèrè yẹn, Saheed pé kémi gbé jáde sì lè sọ. Mo ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́ mi náà, kò sẹ́ni kò sọ̀rọ̀ iná ẹ̀rí ọ̀rọ̀ lọ́wọ́ mi lè sọ. Wọ́n mú mọ́ tí ẹ fẹ́ fi ohun tẹ́ ṣe yẹn mọ́ tẹ́ fẹ́ fi ṣe ẹ̀ láti ṣe ìyá ẹ̀ jẹ́. Àwọn nọ́mbà two ni pé rubbish fọ́ọ̀tì mi lórí ìyá yẹn, which is gbogbo tí mi ṣe fún ìyá yẹn, wàláì wàláì súnmọ́ bí láìla sí láìla ìlà wà ẹ̀sìn mo torí ẹ̀ ṣe. Mo ṣe nítorí ojú má ti ẹ̀sìn Islam, ojú má ti ìlú ẹ̀sìn ìlú Ìlọrin, kójú dẹ̀ má ti ìyá yẹn fúnra rẹ̀ tó mọ bí ìyá yẹn ti ń. Èmi ò ṣe nítorí kárí mi, mi ì ṣe nítorí kíní. Tẹ́ bá rántí voice mo play gan nípa ìyá yẹn, ìyá yẹn, ẹ jẹ́ kí wọ́n ti ọmọ kan pè ìyá yẹn, mo ti play voice yẹn. Mo sọ fún ìyá yẹn jọ náà yìí pé Ọlọ́run máa ṣe mọ́kà yẹn ní rọrùn, iyekíye tí ẹ̀yin oníkanwò àbónírú àbóníyọ̀ bá kó lẹ̀ nígbà yẹn, wípé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run a máa fowó kún. Mo believe pé kájọ fọwọ́sowọ́pọ̀ láti rán ìyá yẹn ní mọ́kà nígbà yẹn ni. Èmi ò dà níyàn pé kíyàn kan máa wá ní òun fẹ́ gba ìgbà rí mi ò dé Ìjà àwọn àbúrò tèmi náà mọ́kà. Lẹ́yìn ìtẹ̀tí sanwó mọ́kà àbúrò mi gbà yẹn ni wàhálà mi bá sanwó mọ́kà yá yẹn pọ̀. Tẹ̀lé lọ́ra nìyàn pé mi ò ṣe nítorí kárí ni. Láwọn tó pè mí ní àwọn fẹ́ àwọn solid member kílẹ̀ ọ̀ṣọ́ tẹ́lẹ̀ pè mí ní Amẹ́ríkà ṣe àpapọ̀ náà, inú àwọn dùn gan-an. Mo máa ń ní wẹ̀sì ẹ̀ ń gbógun táwọn àbáyẹ̀sìn máa ń sọ fún àwọn ọkùnrin nìyẹn nu gúrùpù ọlọmọ yẹn ń ba ẹ̀sìn jẹ́. Wá ṣe pàrọ̀ ìyónúkúra ń pàwá pé no, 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 lẹ́sìn kankan lélẹ̀. Ohun tí wọ́n ń pè lẹ́sìn kankan lọ́mọ ṣe. Ẹ̀sìn làwa wà á ta, ẹ̀sìn làwa ń promote. Ó tọ́ a lè burú, a lè ní níta burú sí, ṣùgbọ́n búburú wa fi ń wúlò fẹ́sìn ni, a fi bẹ̀sìn jẹ́. Àwọn tó ń bẹ ẹ̀sìn jẹ́ náà ń gbógun tì, àwọn tó ń lu jìbìtì lórúkọ ẹ̀sìn là ń gbógun tì.
Ní ọjọ́ ọdún iléyá.
Má máa wá fi ẹ̀sìn lu jìbìtì. Tí ẹ̀ ń lórúkọ jẹ́ yìí, kò sẹ́ni tó lu jìbìtì nínú wọn. Ẹ̀ ó padà ṣàdúrà, ikú máa yẹn padà dùn sàn dáadáa. Ẹni pé ẹ̀sìn lèmi wà bá ọ̀yá yẹn mọ́ mi ṣèyọrí. Ṣèyọrí yẹn náà ló jẹ́ wọ́n wá gbogbo ọ̀nà láti rubbish gbogbo effort mi. Kiri bí ètò ti kọjá ní fẹ́ máa ṣẹ́wọ́ sí fún aláṣeyọrí eléyìí tí ẹ̀yà yìí náà. Ọlọ́run ti fún aláṣeyọrí ẹ̀. Ọjà yẹn ti lọ, wọ́n dẹ̀ máa ṣàn padà láyàtọ̀ àlàáfíà. Gbogbo tó wá ń play tí Saheed Shittu wèrè ọba arọ́ yẹn wá ń play, ó fẹ́ fi bàyá yẹn lórúkọ jẹ́. Àti ayé lè rí ẹgbẹ́ bí àyá yìí, ó ń sọ̀rọ̀ fún Fúlàní, ó ń sọ̀rọ̀ fún Fúlàní ọlọ́mọ. Mi tí wọ́n play voice tó ń parọ́ mọ́, mo mọ̀ pé bí ìmọ̀ fẹ́ gbá fún mi. Ó ti ìdèmí dẹ̀ kọ́, ó pé gan. Mo kúrò ní tí ẹ̀kan lè wò pé ẹ̀kan lè lu òjé kan fún pé màá kàn èmi ò sáré bínú bẹ̀ yẹn. So that ohun tó wá ṣe yẹn ló padà wá bí gbogbo ohun tó padà wá fẹ́ jáde yìí o. Ìgbà Fúlàní gangan fúnra rẹ̀ ìwọ ló number one aláburú. Fúlàní number one aláburú. Because Fúlàní mọ ohun tó ń ṣe. Ọba arọ́ Ṣèkí Samani Saheed ó dẹ̀ mọ̀ pé Fúlàní ní aláburú ni. Wọ́n torí pé wọ́n fẹ́ bá mi jà. Wọ́n fẹ́ bá mi jà ni wọ́n ṣe ń dọ́gbọ́n bo irọ́ mọ́lẹ̀. Àmọ́ á wo ṣé ìgbà tó wà náà ló ń pa ọ̀ tí ìyá ẹ̀ fi sọ fún mi. Mo máa ń bẹ̀rẹ̀ nínú. Ẹ sáà sì dá mi kó fẹ́ sọ náà. Ìwọ láti fi máa ń irọ́. Last week yẹn náà, á ṣe mo rántí fún fídíò yẹn sí ìbàyẹn náà. Last week yẹn, ẹ jẹ́ mi mo fídíò yẹn bí báyìí náà, ọ̀kẹ́ mi rántí fídíò yẹn sí báyìí. Yes, Alunaka, you are welcome. Fún nǹkan tí wèrè sọ nípa ọ̀rọ̀ ìyá yẹn ní last week, bismillah, ẹ jẹ́ n kọ́kọ́ play yẹn náà. Ẹ jẹ́ n sáré play yẹn. Ẹ̀yin tẹ̀ ń parọ́ fún ayé, ẹ fi máa pèrè ayé lólódodo.
Ṣe rí àti ẹ̀mọ èwo ni àwọn kan máa sọ fún ẹ pé à ìsìláàmù ní kinní kan kinní kan. Ẹ wo nǹkan tó ń ṣe fún ẹ tó mùsùlùmí tún ní o tó ṣàkó tẹ mú wálé. The same thing náà ṣe pẹ̀lú Muyideen.
Kí ni challenge mi yẹn ọba arọ́? Inú wọn ò pè dá yẹn, inú wọn ò pè dá yẹn, mo sọ fún yín pé ìfẹ́ tí mo ti sùn ìyá yẹn o, ní sẹ́ẹ̀dì voice mi ní Fúlàní pè. Sọ fún mi.
Àlùfùlání onírọ́ olè.
Lórí mídíà yìí fi number one ìgbọ́ orísun láì.
So it's bad.
Láti láìláìlá wà. Fúlàní o. Wèrè ní Fúlàní o. Àwọn ó tún ṣe lànà tó láyà láti kà síbi. Ní ìyá ìrìn gan o. Wà ní ìyá máa gbọ́ lọ.
Ní ẹ̀ jáde.
Now, ẹ̀rí mo ń ṣe mo béèrè fún. Tẹ̀sán tó pọ̀ mọ́. Wọ́n bí fẹ́ parọ́ mọ́ mi kọ́ o. Bí bá parọ́ mọ́ mi, màá clear ẹ̀rọ yẹn. Orúkọ mi ni wọ́n gbé jáde. Èyí tá à ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ṣàṣeyọrí. Wọn ti ní ò bá àwọn àfáà mọ́, ó ti dákẹ́ lórí yẹn. Ìyẹn ti àti síìlì yẹn.
Ó ga o.
Ìgbà tó bá wá ń sọ̀rọ̀ àwọn ọba àtolúwo ẹ̀ irú yẹn ń sìn, ó lè máa bá yẹn lọ. Àwa gan support ọba Olúwo. Ẹ̀ àwa gan support ọba Olúwo. Ṣùgbọ́n pé kí ẹ̀ máa wá bú àwọn àáfàá, ó ti àti kó lórí yẹn lẹ́yìn ìdá àgbè. Àwọn tí wọ́n wá kò ní kóòtù yẹn, gbogbo yẹn àbọ̀ abá nìyẹn so that ṣe ìlú máa wè.
Ọmọ ṣe nǹkan o. Good evening, Sadiq Shina, how are you? Báwo ni? Ṣé ni? Àbí? A kú sinmi jàre.
Báwo ni kíkẹ́sì kò ní gbogbo normal way pé wà tó máa wá pa irọ́ mọ́ mi. Wọ́n máa dé bọ́ǹkì irọ́ yẹn. Máa dé bọ́ǹkì so that wọ́n fi lè fún yẹn sìn wípé ṣé ìyá yẹn pè mí lóòótọ́, ṣé ìyá yẹn sọ fún pé Fúlàní pé òun, so that ẹ̀yin ilé béèrè fún, ṣùgbọ́n slang tèmi ni pé ẹ sọ pé ẹ béèrè tó bẹ́ẹ̀.
Credit to Ọ̀kanlọ́mọ.
Máa pín sí àwọn tẹ béèrè. So that ẹ yẹ gbọ́ ìdáhùn sí ohun tó béèrè o, bismillah. Àwọn déètì mo fẹ́ ṣì máa dìyà ẹ̀ máa fi hàn yín o. Mo gbọ́ inú Kùránì. Ìyẹn oní Kùránì, oní Kùránì. Ok. Àlèfùlání pè mí. Mẹ́sẹ̀gì yẹn ò máa fi hàn yín. Déètì ìjọ tún pè mí pé Àlèfùlání pè mí.
Ga o. Ẹ wọ́n dá opó jọ fún ìyá oníkùránì. Wọ́n tún gba owó lọ́wọ́ ẹ̀, wọ́n tún gba ẹ̀sìn, wọ́n tún gba source of income ẹ̀.
Máa fi hàn yín, máa fi hàn yín.
Ní pè mí òun dáná.
Má ṣe o, àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Ẹ́ Àgbàlagbà.
Kan lọmọ.
Àwọn bíi mẹ́jọ ni wọ́n bá ìyá Olúkúránì sùn. Ah! Àwọn àfa, ìyẹn àfa Ìlọrin. Ah! Ah!
Gbọ́. Ẹ̀gbọ́n. Kí wọ́n ní. Màmá yẹn pè mí ní January 2nd. Ah no, sorry, June 2nd òun lélẹ̀. Wọ́n fi hàn yín dáadáa kí lè mọ̀ pé June 2nd yẹn ní ìyẹn gbà nínú conversation tẹ̀lé ìyá yẹn lélẹ̀. Pé mi ò screenshot ẹ̀ sórí ẹ̀. Kò fẹ́ ìsìn.
Ọlọ́run, many things is happening o. Ọlá, in fact, nígbà tẹ́ pé èèyàn kó wá gba ẹ̀sìn, ẹ dẹ̀ yọ kóòtù.
Second. Lórí June 2nd wọn lè wọ́n.
Ẹ dẹ̀ gba gbogbo tó ní ẹ sọ sí kolobo, ẹ fi ń jà, ẹ fi ń bára yín jà.
Send message sí mi. Náà gbọ́. Ṣé June 2nd ní Fúlàní pé ìyá yẹn. Ìyá yẹn wá sọ pé Fúlàní pé àwọn, oh my God, kò ń bẹ má kò ń bẹ náà. Ìyá yẹn ní Fúlàní pé àwọn ní June 2nd. That ẹ lè mọ kó ṣẹ̀ṣẹ̀ ọ̀hún ṣẹ̀ṣẹ̀ pè mí sìn. Òun lè ní ìyẹn máa gbọ́ lọ. Ẹ rí i pé ohun tí ìyá yẹn sọ fún pé ní Fúlàní pé òun pé mo pé òun sọ̀rọ̀ gbogbo àfáà lọ mo gbé sí gbogbo àgbàlá ṣé mo ti gbé nígbà tí rí mídíà. Ẹ rí i pé tí mo sọ̀rọ̀ voice ìyá yẹn, mo ní pé màá gba permission lọ́wọ́ ìyá yẹn.
Àwọn Fúlàní. Fúlàní làwọn Olùfúlàní.
Kò lè rí àwọn ẹni. Ẹ̀yà tó tẹ́ni ẹ̀ náà padà wá ṣàbúrò fún mi o. Mo ní màá gba permission lọ́wọ́ ìyá yẹn. Mo padà béèrè lọ́wọ́ ìyá yẹn.
Ṣé Adéṣọlá, mo rẹ́wọ̀ ẹ̀, mo rí bó ṣe ń lọ tó ń bọ̀.
Mo tún bẹ́ẹ̀ náà kẹ̀kẹ́rẹ́ mi ò gbé jáde. Mi ò tún gbé jáde. Ohun tí màá tẹ́ padà wá béèrè fún ìpínlẹ̀ kan sí o.
Fúlàní fúnra rẹ̀ gan ló pè mí.
Ṣé ẹ̀ ń gbọ́ ṣá?
Ṣé ẹ̀ ń gbọ́? Nígbà tí mo kò ń threaten ìyá yẹn, ṣé ò threaten ìyá yẹn báyìí? Ìyá yẹn ní kò sí fọkànbalẹ̀ fáwọn ọmọ. Ó kò sí fọkànbalẹ̀ fáwọn ọmọ. Òun ṣe pé ìyá yẹn ó dẹ́rù bà ìyá yẹn. Kí ló ń pè ìyá yẹn fún mi ò dá?
Ẹ kalẹ̀.
Kí ló mú ẹ máa lọ threaten ìyá oníyà? Kí ló mú ẹ lọ threaten ìyá oníyà? Ẹ máa gbọ́ lọ.
Sí àgbá. Sọ fún mi gbogbo láti àpò mi ò.
After that, wọ́n ká tó jẹ́ ìyá yẹn. Òun lè ìyá yẹn.
Sọ òun ni tí ìyá yẹn òun tí a sẹ́ndì kí ní sílẹ̀ kí n tó dá yẹn lóhùn, mo dá yẹn lóhùn on the four, on the four mo dá yẹn lóhùn tèmi yẹn kí wọ́n ti sẹ́ndì mí kí mo dáhùn òun mo wá dáhùn nínú ìwọ̀n on the four ẹ̀gbọ́n ẹ máa gbọ́, on the four mo dáhùn lóhùn ṣẹ́ tèrè tèrè on the four. Ẹ̀dí ẹ̀sùn